Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Evangelist Tokunbo, Honourable Ọ̀túnba, àwọn oníjókòó báyìí, Tokunbo Ọ̀ṣunkọ̀yà. 20 to 25 minutes, let's do this thing, we don't have more time. Ọmọ yẹn mi ẹ má bínú sáà gbọ́dọ̀ bí sí ẹ̀ lẹ́nu yìí. Evangelist.
Honourable níbo ló wà ní òru? Tòkunbọ̀ máa gbèsè lọ́kọ̀ọ̀kan. Ajíjó dáre Melody olú ọmọ. Honourable, èmi máa lẹ́gbẹ̀rún àwọn fún yìí olùgbàlà. Èmi máa lẹ́gbẹ̀rún àwọn sá fún yìí olùgbàlà. Ọgbọ́n Ọlọ́run ọba mi, ìṣẹ́gun wọlé rẹ̀. Ayé lọ́jọ́ mi títí, ọlọ́jọ́ mi délé aláwọ̀. Honourable mo kí ẹ, tó yà lójó, oníjó dáre Melody, orí ò gbọ́dọ̀ bọ́. Àmì àjọsẹ̀, mo kí ẹ kí ẹ, ọmọ búburú bèbí, ọmọ wọn ní Badagry. Ayé lọ́jọ́ ẹ̀ títí, ọlọ́jọ́ rẹ̀ délé ọlọ́ o, ọlọ́jọ́ rẹ̀ délé roníjòkó, orí ẹni ò bá fún ọ. Ọkọ Felicia, Madúbọ̀ lọ́dọ̀. Gbogbo ohun tí mo dà láyé, ṣèbí látọ̀dọ̀ Ọlọ́run ni, òun la fún ní má sí èrò bàbá, ẹlẹ́rù ni mo gbé ọ̀gá. Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ọba mímọ́, ọba tó ṣẹ́kù ẹ̀dẹ̀ rí, ọba tí kò jẹ́ kí ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, tí kò jẹ́ kí wọ́n lọ́wọ́ lórí ọmọ. Àti lọ́lọ́pẹ́, ó ṣé o bàbá, bàbá tó bára. Olórí ayé, ìwọ kan ló lógo. Bàbá dúpẹ́, ó ṣé o bàbá, bàbá tó bára. Bàbá bọ́ọ̀lù ní mo tó wà ní òní bàbá oníṣẹ́ àlọ́. Ó yẹ kó pé ọpẹ́lọpẹ́ bàbá, ó ṣe lábúrò o. Yé ọ̀tá ìbáyọ̀, ìgbẹ́ òkúrò lọ́jà. Bàbá dùkẹ́ súnmọ́ mi dárí mélòdì. Ọpẹ́lọpẹ́ bàbá ló ṣe lábúrò o. Yé ọ̀tá ìbáyọ̀, ìgbẹ́ òkúrò lọ́jà. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ báyìí. Bóyá Felicia. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ báyìí. Bóyá sọ pé òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o. A ó kọrin ọpẹ́, a ó kọrin ìyìn, àwa yóò kọrin ògo. Ọlọ́run tó dá wọn láwòrán ara rẹ̀. Rọ́bì Brenna ó ṣe, ó ṣe. Ó ṣe. Ẹgbẹ́ gbọ́ mi bá ṣe gbogbo gá. Ẹ má ṣe o, Elédùmarè. Báṣọ̀run ló ná ọba ògo. Báṣọ̀run kí ló ṣe tó sáàbùjọ. Olówó gá. Àbára rẹ̀ ò yá bàbá. Kí ló ṣe tó sáàbùjọ? Ẹ bá mi kí lè fi mọ́. Àbára rẹ̀ ò lè kókó. Orúkọ Jésù ló wà lọ́jọ́. Lọ́gbà ayé rẹ̀ yóò ṣe. Felicia, ọmọ mi náà. Felicia, orúkọ Jésù ló máa lọ́jọ́. Lọ́gbà ayé rẹ̀ yóò ṣe. Orúkọ Jésù àfi wọṣọ. Orúkọ Jésù àfi bóra. Orúkọ Jésù àfi fi wẹ̀ pàṣẹ kò balẹ̀. Ẹ ká jọ ganu sí ìfọwọ́ mi kan Jésù. Ìṣòro Lè ti ṣe àdúrà ló lè ṣe. Felicia gbé bọ́dì ayagayagayagayagayo. Ayagayagayagayo. Orí tí mo kọ̀ ló mórí ẹ̀wú o. Ìlú tí mo lù ló múnú ẹ̀dùn. Fẹ́mi Brain ló ń náwó mi lọ́wọ́. Ọlọ́láyé mo bá ròde o. Bámi tọ́jú tó kún bọ̀. Wọ́n sanwó mi dáre mẹ́lọ́dì gbọ̀ngàn ni. Ọlọ́láyé mo bá ròde. Àsùngbàgbé ní bọ̀. Èmi ò bá gbọ́ bẹ́ẹ̀ni kọ́lé lọ. Ó tí mo mọ̀ ní pé Felicia mi ò bá gbọ́. Ọyọ́ Felicia kòkòrò kan bẹ lóko. Oúnjẹ kí gbọ́dọ̀ kú. Ó pọ̀. Kókúmọ́, ó sì kéré mọ́tò. Ẹranko tó bá gbé mi, ó jẹ́ lásán mi. Wọ́n bá sọ pé ó kéré mọ́, ìjà kékeré ò jẹ́ mọ́. Kókúmọ́ súnmọ́ mi níbí. Wá gbé bọ́dì, ẹ káàbọ̀ sí ilé agbára pẹ̀lú. Wọ́n yẹ ká sanwó Felicia, òṣèlú tó bá. Wọ́n yẹ ká máa jókòó lọ́dọ̀ mi. Ẹni tí dárí mẹ́lódì òrì tó fi fòdù lékiri. Owó Felicia ló ń ná lọ́wọ́. Pé ẹ káàbọ̀ sí ilé agbára pẹ̀lú. Wọ́n ní mo lẹ́rù púpọ̀ ní ìsáì. Wọ́n ní mo kárí sódà sókè mo kápá. Ẹ bá ti rí mi ẹyẹ máa jọ tẹ̀mọ́ wá pa. Ọ̀gá ńlá, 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 ọ̀gá ńlá. Ó yá Gbóyèga sọ pé ìjọba, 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 èèyàn wa, ọ̀rẹ́ wa. Ẹ kúrò lọ́nà fọjọ́ kó súnmọ́ Dáre Mélòdì. Gbóyèga gbọ́ngàn, ẹjọ́ kó súnmọ́ mi níbí. Ọ̀rẹ́ wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa. Ọ̀yá báyìí náà ni á. Gbóyèga ti tó kúbọ̀ súnmọ́ mi níbí. Wájú Dáre Mélòdì gbọ̀ngàn ni. Bóyá mo bí sọ pé tí bá képe jọba. Àpèjúbà wùlà orúkọ tí mo gbójúlé. Torí sàtọ́ni, àmàsálọ̀ fún mi, àdìdì Yorùbá. Gbóyèga ìyà tí mo jẹ́ tó, ó ṣàmà. Óyá óyá, òjíjọ́ Jésù mi dáadáa, mi dáadáa, mi dáadáa. Gbóyèga, òjíjọ́ Jésù mi dáadáa. Òjíjọ́ Jésù mi, bí wọ́n bá fẹ́ jọrí rẹ̀, ọba wọn lẹ́yìn Jésù bẹ̀rẹ̀ jọ. Torí pé tí bá péjọba, àpèjọba wùlà orúkọ tí mo mọ̀. Gbóyèga, àmàsálọ̀ fún mi. Tókùnbọ̀, ó ṣàmà. Ó yá Tókùnbọ̀ sọ pé òní la ó mú, ọ̀la la ó mú. Ó pọ̀ ẹ̀ka lù sí ọ̀yà mi níjà fún èdè. Tókùnbọ̀ òní la ó mú, ọ̀la la ó mú. Bùkọ́lá máa gbóhùn lẹ́nu mi kankan ní. Ó yẹ wo mi ẹnu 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 lẹ́sẹ̀ mi gbẹ̀gùn lọ́jọ́ náà ó dá mi lójú. Ó yẹ wo bí ẹ̀sán fáláyọ̀ ní sàn. Wọ́n mú kọ́kọ́rọ́ wọ́n ti ilẹ̀kùn ìjọba lọ. Adẹ́gbẹ́ ìfẹ́ ó dúró ẹ̀dùn lórúkọ. Gbogbo lé ló dúró, gbogbo pọ̀ ṣé bẹ́ẹ̀ náà ni.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.